Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Kábíyèsí Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀ ti pàrọwà fún gbogbo ọ̀dọ́ ìlú Ifọ̀n àti Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n jẹ́ kógun ó mì ó, kí wọ́n dẹ́kun à ń para ẹni, ìfidúkìá ṣòfò ní àwọn àgbègbè méjèèjì. Nígbà tí kábíyèsí ń bá àwọn ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ láàfin rẹ̀ ní ọjọ́ Etí tó kọjá, kábíyèsí fi àìláyọ̀ ọkàn rẹ̀ hàn lórí fàákájàá eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin ìlú méjèèjì ohun eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì ti ti ibẹ̀ ṣòfò òun dúkìá. Kábíyèsí rọ àwọn ọba ìlú méjèèjì pé kí wọ́n jẹ́ kí ogun ó sinmi o, kí wọ́n rántí wípé orísun kan náà ní gbogbo wa, kò wáá yẹ kí ọ̀rọ̀ ilẹ̀ lásán-làsàn wàá dá ìṣekúpani òun fífi dúkìá ṣòfò sílẹ̀. Ẹ̀yin ará Ifọ̀n, ẹ̀yin ará Ìlobù, mo rọ̀ yín, ẹ dákun, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín láti orí ìtẹ́ Òdùduwà, nǹkan kan náà ní gbogbo wa. Ẹ dákun, ẹ dáwọ́ ìṣekúpani òun bíba dúkìá jẹ́. Ẹ̀yin ọ̀dọ́ ìlú méjèèjì, mo fi orí adé bẹ̀ yín. A wá láti orí ìtẹ́ yìí, ìtumọ̀ yẹn ni wípé nǹkan kan náà ní gbogbo wa. Mo fi orí àpèrè yìí bẹ̀ yín, ẹ dákun, ẹ jogun ó sinmi, ẹ jẹ́ kí á jẹ́ olùrànlọ́wọ́ ara wa. Kí là ń para wa fún ná? Kí là ń ba dúkìá ara wa jẹ́ fún náà? Ẹ dákun, ẹ dẹ́kun ìṣekúpani òun fífi dúkìá ṣòfò, gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀ ṣe sọ. Afọ́jú babaláwo kan, Owólabí Adéfẹ́mi aka Ojú-inú, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lu ìyá ẹni ọdún 96, 86 years, Madam Alimot, ní jìbìtì owó mílíọ̀nù 19 owó náírà, ₦19 million, lábẹ́ ẹ̀tàn wípé òun yóò wo ọmọ arábìnrin náà sàn. Madam Alimot ni wọ́n ní ó bí ọmọ 15 ṣùgbọ́n tí ikú já wọn gbà lọ́kọ̀ọ̀kan títí tí ó fi ku ẹyọ mẹ́ta péré ní ìgbìyànjú àti dáàbò bo àwọn ọmọ rẹ̀ nítorí ọ̀kan nínú ọmọ mẹ́ta tó kù náà wà lórí àìsàn àìmọ̀dí kan eléyìí tó kọlu ọmọ náà láti ọdún tó kọjá 2022 tí ó sì dá wàhálà sílẹ̀. Ìyá yìí ni ó mọ babaláwo yìí láti pàṣẹ ètò láti orí gbajúgbajà iléeṣẹ́ rédíò kan ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìpolówó afọ́jú babaláwo náà ṣe lọ wípé ó ní àwámárìídìí agbára láti wo aláìsàn tí ó sì tún ríran láti rí ìṣòro àwọn ènìyàn pẹ̀lú ọ̀nà àbáyọ ní yàjóyàjó tí Madam Alimot ń wá kiri lórí àwọn ọmọ rẹ̀. Ó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àdírẹ́sì babaláwo náà lórí rédíò. Ó kúrò ní ilé rẹ̀ ní Mòwe tí ó sì wá babaláwo náà lọ sí Ògìjò, ìpínlẹ̀ Ògùn, láìmọ̀ wípé ibẹ̀ ni ìṣòro rẹ̀ yóò ti bẹ̀rẹ̀. Afọ́jú babaláwo sọ fún ìyá wípé ó nílò màálùú ńlá tí ẹ̀yìn rẹ̀ gba igbá dáadáa fún nǹkan ètùtù. Ìyá wá owó náà fún babaláwo. Bí babaláwo ṣe bẹ̀rẹ̀ sí ní gbá ìyá àti ọmọ rẹ̀ nìyẹn tí ó sì tún bá wọn sùn títí tí màmá náà fi ta ilé rẹ̀ méjèèjì ní gbàǹjo tí ó sì kó gbogbo owó rẹ̀ fún afọ́jú babaláwo tí gbogbo owó náà sì jẹ́ ₦19 million. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó arákùnrin kan, Ṣẹ́gun Gabriel, lórí ẹ̀sùn wípé ó máa ń lo ayédèrú aláàtì ní Àjùwọ̀n, ìjọba ìbílẹ̀ Ifọ̀, ìpínlẹ̀ Ògùn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí ó tẹ àwọn akọ̀ròyìn lọ́wọ́ ní ìlú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn, ní ọjọ́ Àbámẹ́ta àná. Gẹ́gẹ́ bí Odùtọ́lá ṣe sọ, ó ní wọ́n rọ́wọ́ tó Gabriel ní ọjọ́ Etí, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún yìí. Ó ní Gabriel ṣe ayédèrú transfer pẹ̀lú owó tí ó tó 40,000 owó náírà, ₦40,000, àmọ́ tí ó jẹ́ ayédèrú ìfowóránṣẹ́ ní ọjọ́ Etí, ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí, ṣùgbọ́n tí oní POS ò tètè mọ̀ wípé òun ti jẹ gbèsè títí ó fi padà wá ní ọjọ́ kejì tí ó tún lóun ṣe ìfowóránṣẹ́ transfer 35,000 owó náírà, ₦35,000, eléyìí tí ó tún ṣe àṣeyọrí. Oní POS ò tún fura fẹ́lẹ́yìí lẹ́lẹ́ẹ̀kejì pé wọ́n ti lu òun ní jìbìtì títí tí Gabriel oní ayédèrú aláàtì náà ṣe pòórá. Ní ọjọ́ náà gan-an ní déédé aago 4:30 ìrọ̀lẹ́ ní oní POS kẹ́ẹ́fín àfúrásì náà ní abẹ́ afárá ní Àkútè tí ó rí i lọ́ọ̀ọ́kán.
Bẹ́ẹ̀ ni ó sáré pariwo, eléyìí tó mú àwọn ènìyàn bá mú ọmọdékùnrin Ṣẹ́gun Gabriel, ọmọ 20 ọdún náà. Àwọn ará ìlú fa Gabriel lé àwọn agbófinró lọ́wọ́, tí alūkkóró sì fìdí rẹ̀ múlẹ̀ wípé Gabriel wà lákàtà ọlọ́pàá tí ó sì ń sọ bí ọwọ́ yóò ṣe tó àwọn tó kù rẹ̀. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Ojú òní tì mí, ojú òní tì yín, ojú òní tì gbogbo. Ẹ má gbàgbé láti subscribe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ó dìgbà kan náà.